Òfin kò fààyè gba ẹnikẹ́ni láti lu ọlọ́pàá níta gbangba pẹ̀lú aṣọ ìjọba lọ́rùn. Kì í ṣe ohun tó bá òfin ilé wa mu rárá pé káwọn aráàlú máa yọwọ́ ẹ̀ṣẹ́ tàbí kí wọ́n máa tàbùkù àwọn ọlọ́pàá níta gbangba. Béèyàn kan bá yẹpẹrẹ ọlọ́pàá níta gbangba, ẹlẹgbẹ́ pé onítọ̀hún yẹpẹrẹ orílẹ̀-èdè yìí nìyẹn. Òfin sì fajúro sí èyí pátápátá tí ìjìyà sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin ilẹ̀ yìí. Èyí ni ọ̀rọ̀ tó jáde lẹ́nu alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Múyìwá Adéjọbí, lákòókò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ nílùú Àbújá lórí báwọn aráàlú kọ̀ọ̀kan ṣe ń gbéjà kojú àwọn ọlọ́pàá ilé wa nígbà gbogbo báyìí. Alukoro ọlọ́pàá ọ̀hún ní àpẹẹrẹ ọ̀wọ̀ àti àṣẹ orílẹ̀-èdè yìí ni àwọn ọlọ́pàá jẹ́ nígbà gbogbo, kò sì yẹ rárá láti máa yẹpẹrẹ wọn níta gbangba. Kódà bí wọ́n bá ṣe ohun tí kò dáa fáwọn aráàlú, òfin kò fààyè gba kí àwọn aráàlú máa lù wọ́n níta gẹ́gẹ́ bó ti ṣe ń wáyé lọ́pọ̀ ìgbà báyìí. Ó ní ṣe ló yẹ kí wọ́n fọ̀rọ̀ wọn ṣe bí eégún bá ṣeré bó ṣe bí à ń fi ọ̀wọ̀ ìgbàlẹ̀ jí ni, kí wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ wọn tó àwọn aláṣẹ ìjọba tó gbà wọ́n sẹ́nu iṣẹ́ létí ló dáa jùlọ. Ṣá o, Adéjọbí ní nígbà kọ̀ọ̀kan ó ṣe pàtàkì fáwọn ọlọ́pàá ọ̀hún láti máa lo ọwọ́ líle díẹ̀díẹ̀ láti fi mú àwọn ọ̀daràn kọ̀ọ̀kan tí wọn kò fẹ́ gbójú bọ̀rọ̀ lákòókò tí wọ́n bá fẹ́ fọwọ́ òfin mú wọn fún wọn aburú tí wọ́n ṣe láwùjọ. Ó ní bí ọlọ́pàá kan bá ṣìwàhù láwùjọ wa tàbí níta gbangba, òfin ilé wa kò sọ pé kárààlú dojú ìjà kọ ọlọ́pàá bẹ́ẹ̀ rárá. Òfin ilé wa fajúro sí èyí pátápátá, pàápàá jùlọ bí ọlọ́pàá náà bá wọ aṣọ ìjọba sọ́rùn. Kò sí ohun méjì tó yẹ kí wọ́n ṣe bí ọlọ́pàá bá hùwà tí kò dára jù kí wọ́n wá ọ̀nà láti fi ẹjọ́ rẹ̀ sùn àwọn tó gbà á síṣẹ́ lọ. Ó ní àpẹẹrẹ rẹ̀ ní ti ọlọ́pàá kan báyìí tí mo rí fídíò oníṣẹ́jú díẹ̀ kan báyìí lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí, níbi tí ọlọ́pàá ọ̀hún ti ń lu ọlọ́kadà kan tó sì lù ú títí tí ẹ̀jẹ̀ fi ń jáde lára rẹ̀. Ó ní bí irú èyí bá ṣẹlẹ̀, ohun tó yẹ kí àwọn aráàlú ṣe náà ni láti ṣètò bí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò ṣe tó àwọn ìjọba létí, nítorí àwọn ọlọ́pàá tí wọ́n wà yìí, àwọn kò fi irú iṣẹ́ bẹ́ẹ̀ kọ́ wọn. Ó tún sọ pé nígbà tí mo wo fídíò yẹn dáadáa, mo rí i pé kì í ṣe kóńdó tí àwọn ọlọ́pàá máa ń lò ló ń lò tó fi ń lu ọlọ́kadà yìí. Ó lù ú débi pé ẹ̀jẹ̀ ń jáde lára rẹ̀ náà ni. Nígbà tó rí i pé àwọn èrò ìwòran tó wà nítòsí fẹ́ gbèjà ọlọ́kadà náà ló bá sá lọ pátápátá pẹ̀lú kẹ̀kẹ́ márúwá kan báyìí tó wà nítòsí rẹ̀. Èyí fi hàn pé kì í ṣe pé àwọn ọlọ́pàá náà kò lè ṣe àṣìṣe, ṣùgbọ́n èyí tó dára jù ni wípé kí aráàlú fẹjọ́ wọn sun ìjọba, wọn yóò sì rí i pé wọn yóò dá sẹ̀ríà tó bá tọ́ sí wọn. Bẹ́ẹ̀ ni Adéjọbí wí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.